Praise the Lord. Ẹ ká gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, a gbé ọ ga fún àkókò tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, a dúpẹ́ fún àánú rẹ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. A gbé ọ ga fún àǹfààní ńlá tó fún wa láti jẹ́ wa láti mú wa síwájú láti mójúbọ ìwọ Ọlọ́run. Jésù Kristi, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wá. Bàbá àtọ̀ wá lórúkọ Jésù, Olúwa nà agbára. Bàbá, lórúkọ Jésù, Olúwa nawọ́ ìṣẹ́gun. Bàbá, Olúwa nawọ́ ìdáǹdè. Bàbá, Olúwa nawọ́ ìtúsílẹ̀. Lórúkọ Jésù, Olúwa bú jáde lónìí, Olúwa ṣèyanu. Olúwa fagbára rẹ̀ hàn. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lónìí o. Ọba tí ò jójú tì wá, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn wá láyé, ọba tó ń pa wá mọ́, ọba tó ń dá wa sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba ìyanu ńlá, ọba tó dojú tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ àti iṣẹ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mọ̀ ṣeun lórí ayé mi. Tẹ́nìyàn bá mọ inú rò yóò mọ pẹ́ dú. Mo fẹ́ kó mọ inú rò kó dúpẹ́ lónìí fún oore tọ́lọ́run ti ṣe lórí ayé rẹ̀, oore bàǹtìbàǹtì, oore oore ńlá. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún oore tó ṣe lórí ayé mi, èyí tí Ọlọ́run yóò tún ṣe lónìí, torí pé yóò ṣe ohun tuntun èyí tí ó wù jáde, èyí tí gbogbo ojú ó sì rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ó ṣe ohun tuntun lórí ayé mi. Mo dúpẹ́ pé ó ṣe ohun tuntun lórí ọ̀nà mi sẹ́. Mo dúpẹ́ pé ó ṣe ohun tuntun lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ gbogbo èèyàn kò yin Ọlọ́run lógo, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jójú tì ọ́, ọba tó jẹ́ káyé fi ọ́ ṣe yẹ̀yẹ́, ọba tó pa ọ́ mọ́, ọba tó fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣeun. Ní gbogbo ọ̀nà mo ti mọ́pẹ́ wá o. Olúwa, mo mọ rírì oore rẹ. Olúwa, mo mọ rírì oore rẹ. Olúwa, mo mọ rírì ìyanu rẹ lórí ayé mi. Olúwa, mo mọ rírì ògo rẹ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ń bọ̀ ṣe, ọba tó ń gbẹ́rù rẹ láyé fún ọ, ọba tí ò jẹ́ káyé kó kẹ́gàn rẹ sẹ́. Gbogbo èèyàn kó yin Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun, Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ jẹ́, alágbára, alágbára ó ní ọ́, ológo jùlọ lẹ jẹ́, alágbára.
Lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀. Mẹ́kọ̀ọ́ fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Ẹ bá mọ núrò ló mọ pẹ́ dúró. Fẹ́ kó ronú rẹ jinlẹ̀ lọ́pọ̀lọpọ̀, kó mọ tọ́lọ́run ti ṣe. Ẹni tó bá sì mọ pẹ́ dúró rí mìíràn gbà níwájú rẹ̀, kí ìmí lè tì ọ́ lọ́wọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Olúwa ṣeun, Olúwa ṣeun ní gbogbo ọ̀nà. Kí ní fi san oore fún ọ? Yóò bá ṣe pé wà ń pa tèmi, yóò bá ṣe pé ó dó tì mí, ayé ò bá máa yẹ̀yẹ́ mi, ayé ò bá kẹ́gàn mi láyé, ayé ò bá dójú tì mí. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ò jẹ́. Ayé fẹ́ dójú tì ayé rẹ, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ ṣeun. Ó jẹ́ Ọlọ́run fún mi, ó jẹ́ olùrànlọ́wọ́ fún ayé mi, ó jẹ́ olùrànlọ́wọ́ fún gbogbo ọ̀nà. Ò jẹ́ káyé ṣe ẹ̀yẹ́ mi, ò jẹ́ káyé gbé mi ṣubú, ò jẹ́ káyé gbé mi lulẹ̀. Olúwa mọ̀ ṣeun. Fẹ́ kó ronú jinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyẹn pé Jésù ṣeun, Ọlọ́run ìyanu mà ṣeun, Ọlọ́run ìyanu mà ṣeun, Ọlọ́run ìyanu mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sáyé, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ, ọba ńlá, ọba ìyanu, ọba tí ò jẹ́ káyé dójú tì ọ́. Ó ṣe ìgbàlá ọkàn rẹ ńkọ́, ọba tí òjò sọnù, ọba tí òjò rá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun lórí ayé àwọn ọmọ mi ńkọ́, fún jíjẹ mímu tí ń bọ̀, fún iṣẹ́ tí ń pèsè, fún ààbò tó péye, ààbò Ọlọ́run lórí ayé rẹ, ààbò Ọlọ́run lórí ayé àwọn ọmọ rẹ, ààbò tó sanwó fún, ọba tó bá ọ san gbèsè rẹ. Jésù ṣeun, Ọlọ́run yanu máa ṣeun. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé ó ṣe. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ Ológo jùlọ. Olúwa ṣeun, ibi tó bá ayé mi dé, ibi tó mú ayé mi lọ, ní orúkọ Jésù ṣe. Ọlọ́run yẹn ló máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o bàbá mímọ́, ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí. Ó ṣé o, ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ olórí ogun. Bàbá, ó ṣé o, ó ṣé bàbá mi ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá, ó ṣé o, ó ṣé kábíyèsí bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù, ó dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí. O ṣé o olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ ẹ ṣàdáyé ọpẹ́ mi máa rè o bàbá. Bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ ẹ ṣàdáyé ọpẹ́ mi máa rè o bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Olúwa ṣeun, Olúwa ṣeun ní gbogbo ọ̀nà, Olúwa ṣeun lórí ayé mi, Olúwa ṣeun lórí ayé mi, Olùgbàlà ló máa ṣeun. Olúwa ṣeun ní gbogbo ọ̀nà mi, Olúwa ṣeun nínú ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kó porúkọ Jésù yẹn pé Ọlọ́run, mo ti dé o. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà àdúrà mi sẹ́. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà àdúrà mi. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà àdúrà mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò láti jẹ mí yà, tí ò fẹ́ kí n rí, tí ò fẹ́ kí n rí gbà, Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn pé kọ́lọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìran ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ pátá tí Sátánì ń lò láti jẹ mí níyà, láti jí mi níre, láti dènà ọ̀nà mi sẹ́. Olúwa dáríjì, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́, Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù. Olúwa pẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kọ́lọ́run kó pẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ rán, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ mi láyé lórúkọ Jésù èyí tí mo ti dá wájú Ọlọ́run tí ò jẹ́ kí n rí ìyanu lónìí. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi sẹ́. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọkàntọkàn. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe ayé mi. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà máa ń ṣàkú dàgàbàbò kàbà máa ṣe tótó ní kálíàbà. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, porúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ro tẹ̀jẹ̀ rẹ, alágbára, ro tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kóró. Bàbá, ó tẹ̀jẹ̀ rẹ, alágbára, alágbára, ó tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kóró. Bàbá, ó tẹ̀jẹ̀ rẹ, alágbára, ó tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù.
Ó tẹ̀jẹ̀ rẹ
ní kóró. Bàbá, ó tẹ̀jẹ̀ rẹ, kábíyèsí alágbára, ó tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ó
Ó tẹ̀jẹ̀ rẹ
ní kóró. Ó tẹ̀jẹ̀ rẹ lórí ọmọ, alágbára, ó tẹ̀jẹ̀ rẹ, Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́
ogun èṣù.
Ẹ̀jẹ̀ rẹ, bàbá, ní kóró. Ẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó yá.
Ó tẹ̀jẹ̀ rẹ ní kóró.
Ayérayé, ẹ̀jẹ̀ rẹ ní kóró. Ó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ wẹ̀ ilé mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa wẹ̀, Olúwa rì mí bọnú bú ẹ̀jẹ̀ rẹ lónìí. Olúwa rì mí bọnú bú ẹ̀jẹ̀ rẹ lónìí. Olúwa rì mí bọnú bú ẹ̀jẹ̀ rẹ lónìí. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn sẹ́. Àníṣe Olúwa rì mí bọnú bú ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù. Kàwúrà pàwọ́lì sídàkàbà. Orúkọ Jésù yẹn, Olúwa rì mí bọnú bú ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ orí mi ní orúkọ Jésù. Kàlíàdàbò kàpáwọlì sáìdà màúrí pẹ́ọ́lì sídà kàtàlíà. Orúkọ Jésù mi tó wáyé, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù mi tó wáyé pé kí Ọlọ́run kó wẹ̀ ayé rẹ ní àwẹ̀ mọ́, kí Ọlọ́run kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ ní àwẹ̀ mọ́, kí Ọlọ́run kó wẹ̀ ọ̀nà rẹ ní àwẹ̀ mọ́ ní orúkọ Jésù. Gbogbo ègún àtèpè, Olúwa wẹ̀ dànù. Gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa wẹ̀ dànù. Orúkọ Jésù, gbogbo ègún àtèpè, Olúwa wẹ̀ dànù. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé mi, Olúwa wẹ̀ dànù. Gbogbo ègún àtèpè, Olúwa wẹ̀ dànù. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé mi, Olúwa wẹ̀ dànù. Ègún àtèpè, Olúwa wẹ̀ dànù. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé mi, Olúwa wẹ̀ dànù. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó ṣì tiẹ̀ lónìí. Agbára Ọlọ́run já mi nídìí, agbára Ọlọ́run tú ìdè mi.
Orúkọ Jésù níbi tó wà. Agbára lórúkọ Jésù, dí ayé mi ní ìdè, tú ìdè ayé mi pàkúta ló zakata. Ó yá, ó yá, orúkọ Jésù. Agbára lórúkọ Jésù, já mi dè, tú ìdè mi, Olùgbàlà, já mi dè, tú ìdè mi, Olùgbàlà, já mi dè, Olùgbàlà, tú ìdè mi, já mi dè, Olùgbàlà, tú ìdè mi, Olùgbàlà, já mi dè, Olùgbàlà, tú ìdè mi, Olùgbàlà, já mi dè, Olùgbàlà, tú ìdè mi, Olùgbàlà, já mi dè, Olùgbàlà, tú ìdè mi. Agbára lórúkọ Jésù káwúrẹ́ pàwọ́ sí kò fọwọ́n agbára sórí ayé rẹ̀. Agbára lórúkọ Jésù kò fọwọ́n agbára sórí iṣẹ́ rẹ̀. Ó ní lórúkọ Jésù pàtóríàbà màúrẹ́ pàwọ́ sílàkàbà. Agbára lórúkọ Jésù kò já ayé rẹ̀ dé. Agbára kò tú ìdí ayé rẹ̀ lóde. Ìwà ìdè mi já dànù ní orúkọ ìdè tó di ayé mi, tó gbá ayé mi mú. Lórúkọ Jésù, ìdè táyé fi di ayé mi máa ṣe tó yaba ní orúkọ Jésù. Máa rọ́pè kó tó yaba. Orúkọ ìdè yẹ kó já. Ìdè ayé mi bọ́ sọnù. Ìdè mi lórí ọmọ já dànù ní orúkọ Jésù. Ìdè lórí iṣẹ́ já dànù ní orúkọ Jésù. Olúwa já. Orúkọ Jésù, kọ́lọ́n kó já ọ níbi. Olúwa já ìdè mi lónìí. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Fine. Ó porúkọ Jésù. Àní Ọlọ́run, nítorí tèmi, Olúwa dìde. Kí ni ìdí kéèyàn gbàdúrà kéèyàn má rí ìyanu? Kí ni ìyẹn pé èèyàn wá síwájú Ọlọ́run kéèyàn má rí ìtúsílẹ̀? Ó porúkọ Jésù. Aláṣepé, Olúwa ṣe tèmi láṣepé lónìí. Nítorí tèmi, Olúwa dìde. Olúwa dìde nínú agbára rẹ̀. Nítorí tèmi, lórúkọ Jésù, Olúwa fọ̀ wọ́n jáde. Ah, ó ṣáà nídìí tó fi wá. Nítorí tèmi, màúrà bá ó ṣàgàdàbò. Mo fẹ́ kó porúkọ Jésù. Àní nítorí tèmi sẹ́, Olúwa fọ̀ wọ́n jáde. Mo fẹ́ kí Ọlọ́run kó fọ̀ wọ́n jáde nínú agbára rẹ̀. Olúwa fọ̀ wọ́n jáde nítorí tèmi nínú agbára rẹ̀. Olúwa fọ̀ wọ́n jáde nítorí ayé àwọn ọmọ mi nínú agbára rẹ̀. Ó dán lórúkọ káyé rẹ̀ kó bọ́ lọ́wọ́ ogun tó dójì ọ́ ní orúkọ Jésù. Ó dára kí ayé rẹ̀ kó lu àlùyọ. Ó dára kó orí tiẹ̀ ṣe nínú àdúrà iṣẹ́. Ó dára kó orí tiẹ̀ gbà nítorí tèmi. Olúwa dìde. Olúwa dìde sẹ́nu agbára rẹ̀. Ndàlọ́wọ́ ṣàkàtàlẹ́wà. Ó yá, ó yá, orúkọ Jésù. Ó dára kó Ọlọ́run kó dìde nítorí tiẹ̀ sẹ́. Ó dára kó bọ́ lórúkọ. Ó dára kó wọn àmọ́bọ́ kó ṣẹ́ dànù. Ó dára kó wọn ohun àmúbọ́ kó ṣẹ́ dànù lórí ayé mẹ́. Ó dára kó wọn àṣetì kó wọ́ gbó ní orúkọ Jésù. Pétàlẹ́bà. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá. Ó yá o. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá. Bàbá mímọ́, afẹ́rí ọ, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá orí ayé mi sẹ́ nínú agbára rẹ̀.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn sẹ́, Olúwa, nítorí ayé mi dìde, nítorí tèmi dìde. Kọ́lọ́run kó fi àánú dìde nítorí ọ̀rọ̀ rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó ṣìyanu agbára ńlá, bẹ́ẹ̀ kó ṣìyanu kó já ìdí ayé mi dànù. Bẹ́ẹ̀ kó ṣìyanu bùràdàgúràbà ó sàtàlíà wúrà pẹ́ọ́tẹ́líà. Orúkọ Jésù, Olúwa dìde nítorí tèmi kó tú ayé mi sílẹ̀. Ọmọ náà, orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá nú agbára rẹ̀, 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 sọ̀kalẹ̀ wá nú agbára rẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, abániṣe òde ọ̀run, bá mi ṣe tèmi. Àṣeyọrí, aláṣeyọrí òde ọ̀run, ṣe tèmi láṣeyọrí fún mi. Olúwa, má jẹ́ kéèpì ọ lásán. Gbogbo ogun tí ń bá ayé mi fínra, gbogbo ogun tó dé tó tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ayé mi sẹ́, lájọ wọ ṣòkòtò kan náà ni ó. Ó porúkọ Jésù, ogun tó dó tì mí gbọ̀ngbọ̀ngbọ̀n, ní orúkọ Jésù, ogun tó fi ayé mi ṣe bùjókòó, àǹbà ó sàtàlẹ́bà, ogun tó gbá ayé rẹ mú tó jẹ́ kó kọjá lọ síbi irinṣẹ́ bẹ́ẹ̀, kó porúkọ Jésù, ó dọ́ kó gba ìtúsílẹ̀. Ìwà ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun. Ah, ní orúkọ Jésù, ogun àdájà tó ń dájà, ogun ó pàwọ́rà, ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Ó yá, gbà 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 gbà. Orúkọ Jésù sẹ́ káì rúpálì sáyà, ìwà ayé mi gbà ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tí ń di ayé mi mọ́. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, ìwà ayé mi gbà ìtúsílẹ̀ lórúkọ Jésù, gbà ìdáǹdè, gbà ìdáǹdè, gbà ìdáǹdè, gbà ìdáǹdè, gbà. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀jẹ̀ tí di ayé mi mọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀jẹ̀ tó dọ̀ ṣẹ́ mi mọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀jẹ̀ lórúkọ Jésù tó di ayé mi mọ́ wá. Orúkọ Jésù, wá ayé mi gbà ìtúsílẹ̀ lọ́wọ́ àṣìtì, gbà ìtúsílẹ̀ lọ́wọ́ àrọ́mọbí ayé mi, gbà ìtúsílẹ̀ lọ́wọ́ àìrọ́kọ, gbà ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀gàn, gbà ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, kí ayé rẹ kó gbà. Olúwa, fún ayé mi ní òmìnira lónìí. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, lọ́wọ́ agbá tó di ayé mi mú, Olúwa, fún ayé mi ní òmìnira lónìí lọ́wọ́ àṣetì. Olúwa, fún ayé mi lónìí lónìí lórúkọ Jésù. Olúwa, fún ayé mi lómìnira lónìí ní orúkọ Jésù. Lọ́wọ́ àṣetì, Olúwa, fún ayé mi lómìnira. Orúkọ Jésù, Olúwa, fún ayé mi ní òmìnira. Orúkọ Jésù, Olúwa, fún ayé mi lómìnira. Olúwa, fún iṣẹ́ mi lómìnira lọ́wọ́ agbá tí ń fi iṣẹ́ rú láyé ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tó ń fi ayé rẹ ṣẹ́rú ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tó mú ayé rẹ lọ́wọ́, lọ́wọ́ agbá àṣetà ayé mi ń jẹ ayé rẹ wọ̀. Orúkọ Jésù, Olúwa, fún ayé mi ní òmìnira. Olúwa, tú ayé mi sílẹ̀. Ìwà ayé mi gbà òmìnira ní gbà òmìnira, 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 gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ohun tó lòdì lórí ayé mi, lórúkọ Jésù, Olúwa parẹ́ lónìí. Ohun tó lòdì nínú ayé mi, Olúwa parẹ́. Ohun tó lòdì lórí iṣẹ́ mi, Olúwa parẹ́. Gbogbo ohun tó lòdì, gbogbo ohun tí ò múre wá, gbogbo ohun tí ò múre wá ní orúkọ Jésù, gbogbo ohun tí ò múre wá ní orúkọ Jésù, gbogbo ohun tí ò mú ògo wá tí ayé fọ̀ sórí ayé mi, bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí ohun náà kó dákẹ́ jẹ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, gbogbo ohun tí ayé rẹ gbọ́, gbogbo ohun tí ayé ọmọ rẹ gbọ́, gbogbo ohun tí ìrìn àjò rẹ gbọ́, èyí tí ò múre wá, ìtayé fọ̀ sórí ayé rẹ, gbogbo ohun tó lòdì sẹ́, gbogbo ohun àṣetì, gbogbo ohun àmúbọ̀, gbogbo ohun dènà ní orúkọ Jésù, àrọ́nà àbáyọ láyé ayé fọ̀ sórí ayé mi o. Ohun tí ayé rẹ gbọ́ lónìí lórúkọ Jésù tó lòdì sí ògo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ìwọ ohun náà dákẹ́. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, ohun tí ayé mi gbọ́ tó lọ́ka wúrà báwo ṣàdàgàwà, orúkọ Jésù, ohun àṣetì kó yàgàbà, ohun ẹ̀gùn sẹ́ lórúkọ Jésù, dákẹ́jẹ́.
Mayoko toliagaba masọ toliaba. Orúkọ Jésù, ogun náà láti wọlé lọ́nà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi, Ọlọ́run, ìwọ tó ti ṣí àfídíò. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀ sẹ́, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Mú ẹ̀gàn mi kúrò, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo ọmọ Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù aláṣẹgbèsè. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ó Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Mú àṣetì kúrò, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi sẹ́, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Èmi ní èmi kọ́, òun ní òun kọ́, ọ̀rọ̀ mi wá darí àjíyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Orúkọ yọyọyọ, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi já sí ìyanu. Ẹ o ti ń gbé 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 lé. Olúwa, jẹ́ kí n rí gbígbé sí láyé. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ìyanu sẹ́. Ìwọ tó o bá ti pèyàn wọlé nínú àdúrà yìí, ṣe bẹ́ẹ̀. Ìwọ tó o bá ti pèyàn wọlé nínú àdúrà yìí, pèyàn wọlé. Olúwa, jẹ́ kí n rí gbígbé sí láyé. Ọ̀pọ̀lọpọ̀ ń gbé, yóò kò rí gbígbé sí. Olúwa, jẹ́ rí gbé sí, jẹ́ rí bí ògo gbé sí láyé, jẹ́ rí gbígbé sí bí àṣeyọrí. Ohun tó ń gbé, ohun tó ń lé, ohun tó kù wá pàwọ́ ṣàtàyàdà, jẹ́ kí ọwọ́ mi bá ohun rere láyé. Orúkà pálí sédèbò ó porúkọ Jésù. Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Níbo ló ìgbà tó bá níwájú Ọlọ́run, níbo lọ́lọ́run fẹ́ kó tún lọ? Níbo lọ́lọ́run fẹ́ kó tún lọ tó Ọlọ́run ò bá ṣe àṣepinnu ayé rẹ nù ayé yìí? Ah, èmi ò wá mọ ibi tí a tún fẹ́ lọ o. Ìgbà tó wá ní ojú Ọlọ́run, tó wá síwájú Ọlọ́run tí yóò rí ṣe. Ah, níbo bí èmi ṣe wà, mi ì mọ bò, mi ì mọ, mi ì tiẹ̀ wọlé, mi ì wọ bìkan rí. Àyà káyà sáìdà kàtàyà. Ohun tí mo mọ̀ rèé, mo ṣáàdà kúrà pàdà, mo kó pèdè níbo mo tó wá fẹ́ gbé sí. Olúwa, jẹ́ kí n rí gbé síwájú rẹ lónìí. Jẹ́ rí gbé síbi àṣeyọrí. Ohun tó ń gbé láti jọ yìí, ohun tó ń lé wáyé ayé kó mú ọ lè bá. Olúwa, mú mi lè bá láyé. Ojú má jò tì mí. Àmàṣádà kúra Paul síra. Ojú má jò tì ayé mi. Ọmọ náà forúkọ Jésù. Ayé màkàlẹ̀ sára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà ní Europe lè máa benefit àdúrà yìí. Ní àkókò tí mo wà níbí yìí, a máa ní àdúrà kan ńlá, jẹ́ àdúrà àárọ̀ ló máa jẹ́. Ẹ̀ á jẹ́, kò ní jẹ́ ìrọ̀lẹ́ l'Amẹ́ríkà, á jẹ́, ó lè jẹ́ bí ọwọ́ ìdájí ní àwa jẹ́ ọwọ́ alẹ́ l'Amẹ́ríkà, àwa Eastern Time, àwa jẹ́ ọwọ́ alẹ́. So àwa jẹ́ ìdájí bí àárọ̀, á jẹ́ bí àárọ̀ fún àwọn tó wà ní Europe. Mẹ́pẹ́ bẹ́ẹ̀ kó sáré Kó sáré kó fa eré kó tó lọ bí iṣẹ́. Tó bó ṣe máa rí nìyẹn. Á jẹ́ bí ọwọ́ àárọ̀ bá ṣe máa ṣe inú àdúrà tí mo wà lákòókò ìbírí yẹn. Á jẹ́ ọwọ́ àárọ̀, kò ní jẹ́ ọwọ́ òru. Ṣùgbọ́n àwọn tó àwa jẹ́ alẹ́ ní àwa jẹ́ ìṣọ́ òru. Ẹ̀yìn Amẹ́ríkà, kí n kó sọ pé ìṣọ́ òru l'Amẹ́ríkà, ṣùgbọ́n á jẹ́ ọwọ́ àárọ̀ níbí yìí. Lákòókò tí mo wà bí yẹn, ẹ ká múra sílẹ̀ fún àdúrà yẹn. Mọ̀ pé íńtánẹ́ẹ̀tì àti gbogbo ẹ̀, Ọlọ́run á fún wa ṣe gbogbo ẹ̀, á dáa láti lè ṣe. Mọ̀ pé ìyanu àṣẹ fẹ́ kó ṣí ọkàn rẹ pa ibi tó wà yẹn. Olúwa, lórúkọ Jésù, ojú ayé mi lọ kí ayé mi má ní ìyanu. Ẹni tó tọ̀ wá ó pọ̀ ju kí ayé rẹ má rí ohun ògo. Ó pọ̀ orúkọ Jésù, ìwà ayé mi ò bá òkà ṣáìdà gbàtúnṣe lónìí. Ní orúkọ Jésù, ìwà ayé mi ò gbúdọ̀ pàtúnṣe, ò gbúdọ̀ kọ́. Ìwà ayé mi ò gbúdọ̀ kó àtúnṣe. Làkàbràdó sàtólíàbà mọ́pùrọ̀dàkàtàlíkẹ́ bìrìdó kàtàlù sọ̀tọ̀líàbà lẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Ìwọ orí mi gbàtúnṣe, ìwọ orí mi gbà. Ó yá, ó yá, orúkọ Jésù, kí ayé rẹ kó gbàtúnṣe. Ìwọ ayé mi gbàtúnṣe, ìwọ ayé mi gbàtúnṣe, ìwọ ayé mi gbàtúnṣe ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn bí tó wà yẹn, ó dá kí ayé rẹ kó gbàtúnṣe. Orúkọ Jésù, ìwọ ayé mi gbàtúnṣe, ìwọ orí mi gbàtúnṣe, ìwọ ọ̀nà mi gbàtúnṣe. Orúkọ Jésù, kọ́lọ́run kó fi àtúnṣe fún ayé rẹ. Olúwa fi àtúnṣe fún ayé mi. Olúwa fi àtúnṣe ìyanu fún ọ̀nà mi. Olúwa fi àtúnṣe fún mi ní orúkọ Jésù. Ma ora bá tó torí a ma seketele ma lọ pẹrẹka bàbá ní orúkọ Jésù, ayé mi gbàtúnṣe ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ma sekata ma totoliaba ma sotoliaba ma sotoliaba ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Bàbá bá mi ṣẹ́gun o, bàbá bá mi ṣẹ́gun o, lórúkọ Jésù. Bàbá bá mi Ọ̀tá olùdènà lẹ́ni ìmàdẹ̀yìn gbà.
ṣẹ́gun o. Bàbá mi ṣẹ́gun.
Ogun àṣetì nínú ààyè mi. Óyá óyá, àìrọ́mọbíṣẹ́ Olódùmarè ṣẹ́. Àrọ́kọ àríṣẹ́ Olódùmarè ṣẹṣẹ́. Bàbá bá mi ṣẹ́gun o. Bàbá ṣẹ́gun, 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 olùṣẹ́gun. Olùgbèjà Ọlọ́run Olódùmarè ṣẹ́ o. Bàbá bá mi ṣẹ́gun o. Ogun ẹ̀gàn lórúkọ Jésù. Ọ̀tá olùdènà lẹ́ni ìmàdẹ̀yìn. Ọ̀tá olùdènà lẹ́ni ìmàdẹ̀yìn ṣẹ́. Ọ̀tá olùdènà lẹ́ni ìmàdẹ̀yìn. Bàbá bá mi ṣẹ́gun o. Ogun ẹ̀gàn, ogun ìtìjú, ogun ẹ̀gàn, ogun ìtìjú lórúkọ Jésù. Ogun òṣì lórúkọ Jésù. Ó yá sẹ́, bàbá bá mi ṣẹ́gun o. Ọ̀tá olùdènà lẹ́ni máa dẹ̀yìn. Ọ̀tá olùdènà lẹ́ni máa dẹ̀yìn. Ọ̀tá olùdènà lẹ́ni máa dẹ̀yìn. Ọ̀tá olùdènà lẹ́ni máa dẹ̀yìn sẹ́. Ó porúkọ jẹ́ Olúwa ṣẹ́gun fún ayé mi. Ogun tí ayé gbé tí ayé mi ìyẹn kan, gbàdúrà. Ohun tó ń dojú tì ẹ́ yẹn jẹ́ pé kò jẹ́ kó lọ sùn, kò jẹ́ kó lè jáde síta kó lọ sùn ta. Ogun tó ń dojú tì ẹ́ yẹn kan, mò ń gbàdúrà fún ẹ. Ohun tó ń dojú tì ẹ́ tí ò jẹ́ kí o lọ kí yàn kí ẹ nǹkan tí mo ń sọ ti yí ẹ díẹ̀ díẹ̀. Àgbàlagbà tó ń ṣe bí ọmọ kékeré, ìṣe ọmọ kékeré ń ṣe ọ́, àgbàlagbà ni ọ́, ṣùgbọ́n ayé fi nǹkan ọmọ kékeré ń ṣe ọ́. Àgbàlagbà ní ayé ń fi nǹkan ọmọ kékeré ń ṣe ayé ẹ. Ó porúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́ ogun mi lónìí. Ọ̀nà àbáyọ kó là fún ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun fún mi lónìí.
Ọ̀nà àbáyọ kó là fún iṣẹ́ mi. Orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́gbà, Olúwa ṣẹ́gun fún mi lónìí. Ọ̀nà àbáyọ kó là nínú ayé àwọn ọmọ mi. Olúwa ṣẹ́gun fún mi lónìí. Kàwúrà pàwọ́lì sídàkàpà. Orúkọ Jésù, ó dà kí ogun rẹ kó wọlé. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù. Lọ́ọ̀lọ́ kàwúṣà púra pàlíà màlíkẹ́ brodo kàpà. Olúwa ṣẹ́gun, ṣẹ́gun fún ayé mi. Olúwa ṣẹ́gun fún ayé mi. Ogun ayé mi kó wọlé, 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 wọlé. Gbàdúrà sẹ́kógun ayé rẹ kó wọlé lónìí. Ogun tó dó ti ayé rẹ, ogun tí ò fẹ́ kó rí tiẹ̀ ṣe, ogun tí ò fẹ́ kí rí tèmi gbà, ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi, ogun tó dó ti ayé mi gbangba-gbangba, ogun tó mú ayé mi dání, ogun tó mú ayé àwọn ọmọ mi dání, ogun tí ò fẹ́ kí n fọ́hun rí, ogun tí ò fẹ́ kí n pọ̀ sí, ogun tí ò fẹ́ kí n di ọlọ́mọ, ogun tí ò fẹ́ kí n di ọlọ́kọ, ogun tí ò fẹ́ kó rí iṣẹ́, ogun tí ò fẹ́ kó rí ìwé ìgbélú rẹ gbà. Orúkọ Jésù, ogun mi wọlẹ̀. Olúwa gbá ogun mi ní àgbá wọlẹ̀. Olúwa gbá ogun ayé mi ní àgbá wọlẹ̀. Ogun tó fi ayé mi ṣe ibùdó jókòó, ogun tó dó ti ayé rẹ, ogun tó ní pé òní lọ, ogun tó ní òní kọjá, ogun tó ní òní débẹ̀, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, wá má sì kádàyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹni tí ń ya ojú lé ká nítorí tèmi, Olúwa nà lọ́rẹ́. Èèyàn kan gbàdúrà, ẹni tí ń ya ojú lé ká nítorí tiẹ̀, ẹni tó fọ̀rọ̀ rẹ lọ, ẹni tí ń ya ojú lé ká nítorí tèmi, Olúwa nà ní ọrẹ́. Ọrẹ́ ọ̀run, Olúwa bá mi nà á. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹni tí ń ya ojú lé ká nítorí tiẹ̀, wọ́n tuntun lọ báyìí o. Orí ẹni náà jókòó sí báyìí o. Ayi mo kó prada kàtàlí àbá sátàlíà. Orúkọ ẹni tí ń ya ojú lé ká nítorí tèmi, ẹni tó ní kó fẹ́ wá tiẹ̀ kan, ọ̀pọ̀ ẹgbẹ́, jẹ́ kí n wá tiẹ̀ kan fún ẹ, jẹ́ kí n bá tiẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á sì bá tẹlòmíì jẹ́, kò ní ronú pìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì tí ayé yóò wo ń gi lórí, wọ́n sì ní ronú pé nǹkan táwọn fẹ́ ṣe fún yẹn á lè pa. Bíbélì pé ọkàn yẹn burú, níta ló lè mọ̀ ẹ, wọ́n sì ṣe nǹkan fẹ́ lómi. Àwọn akíní yẹn kò ní ṣe, no reverse, kò ṣe yí padà, no turning back from it anymore, no turning there, no. Wọ́n mọ̀ nǹkan kan pé tí wọ́n bá ṣe kíní yẹn pé ẹni yẹn kò lè rọ́mọ bímọ, kò lè rọ́kọ mọ́ láyé ẹ̀, wọ́n á tẹ̀síwájú, wọ́n á sì ṣe. Orúkọ Jésù, ẹni tó pinnu pé òun jẹ mí yàsẹ́, ẹni tó pinnu tó ń yọjú léka tó nígbà àníṣe ìyà ló pé ìyà ní tèmi sẹ́ pé òun ò fún mi ń yà jẹ, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ wọn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lọ́wọ́ ẹ̀. Ìwọ olùgbèjà mi, gbà mí. Ìwọ olùgbèjà mi, gbà ayé mi lọ́wọ́ èèyàn tó pé òun aṣáàfùmọ̀ pé òun fìyà jẹ mẹ́. Ẹni tó wọ́ tí ń yọjú léka tó sọ pé òun nà mí ṣáni, ẹni tí ń yọjú léka tó ní pé òun nà mí lọ́rẹ̀, ẹni tí ń yọjú léka tó ní òun nà mí lẹ́gbà, ẹni tí ń yọjú ká lórúkọ Jésù tó ní òun ò ní gbọ́, òun ò ní gbà, ẹni tí ń yọjú léka lórúkọ Jésù tó ní pé òun wà tèmi kan ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá nà á. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá nà lọ́rẹ̀. Orúkọ Jésù, ọ̀rẹ́ ọ̀run, Olúwa nà á. Ọ̀rẹ́ ọ̀run, Olúwa nà á. Èyàn tí ń fogun jà ọ́, èyàn tí ń fogun jà ayé àwọn ọmọ rẹ̀, èyí tí ń fogun jà iṣẹ́ rẹ̀, orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá nà á. Ó yẹ ṣe mọ́ṣẹ́ lónìí ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́ orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣe ọ̀tá rẹ mọ́ṣẹ́. Olúwa ṣe mọ́ṣẹ́. Olúwa ṣe ọ̀tá mi mọ́ṣẹ́ orúkọ Jésù. Èèyàn tí ń bínú ayé rẹ láì nídìí, èèyàn tí ń bínú ògo láì nídìí, èèyàn tó ní pé wọ́n bí ọ pé wọ́n fẹ́ àjẹ ọ ni torí pé ó wáyé, èèyàn tó ń bínú torí pé ó wáyé pé òun dá ọ lára, tó ń dá ọ lágara, ní orúkọ Jésù. Èèyàn tí ń bínú, tí ń bínú, tí ń bínú, tó ń bínú, tó ń bínú, èèyàn tí ń bínú tó bí rẹ tó ní gbà ìwọ ló wọ́n fi ṣe pàṣán òrọ́pẹ̀ ó dàkàpà, ẹni tó wọ́ tó lè àkàpà, ẹni tó wáyé ẹ títí tó ní pé òun fi ṣe pàṣán, ẹni tó wáyé ọmọ rẹ tó ní òun fi ayé ọmọ rẹ ṣe pàṣán fún ọ, ní orúkọ Jésù. Ẹni tó wáyé ọkọ tó ní òun fọkọ rẹ ṣe pàṣán, ẹni tó wáyé aya rẹ tó ní òun fi aya rẹ ṣe pàṣán, ẹni tó wo iṣẹ́ rẹ títí títí tó lè pé àníṣe pàṣán ni òun fi ṣe fún ọ pé ò ní rí nǹkan kan ṣe ń bẹ̀ ni, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bínú sí lónìí.
Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù yẹn kan gbàdúrà. Olúwa, jẹ́ kí ara mi dá, mú ayé mi kúrò nú ẹ̀tẹ̀. Ah! N fẹ́ kó porúkọ Jésù. Ibi tó wà yẹn, porúkọ Jésù yẹn. Ah, o lè wọ ara rẹ pé kò sí ẹ̀tẹ̀. Ẹ̀tẹ̀ ni pé kéèyàn ní nǹkan lára ẹ. O lè wo pé àkíyèsí nǹkan tó ṣe mí, ṣùgbọ́n ẹ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi pé o gbàdúrà, Ọlọ́run mú ayé mi kúrò nú ẹ̀tẹ̀. Ẹni tó ní ẹ̀tẹ̀ lára, wọ́n ń kórìíra rẹ̀ ni, wọ́n ń sá ni. Adẹ́tẹ̀ ò báyàn gbé, wọ́n ń tì sínú igbó ni. Ó pọ orúkọ Jésù. Ẹni tó fi ìkórìíra sínú ayé rẹ lónìí, ẹ tó fi ẹ̀gàn, Olúwa jọ̀ọ́ sọ ẹ̀gàn dògo. Olúwa mú mi kúrò ní ẹ̀tẹ̀ tí ayé fi ayé mi sí. Ọlọ́run yọ mí jáde. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára bẹ́ẹ̀ kó fa ayé mi yọrọ pa ó tàlẹ̀ lọ́wọ́ ìtìjú. Gbogbo agbára tó ní òní kúrò nínú ìtìjú, ní orúkọ Jésù, gbogbo ipá èèyàn tó ní òní kúrò nínú ìtìjú, gbogbo ète ìkùnkùn ló tó ní ayé mi òní kúrò nínú ìtìjú, ní orúkọ Jésù, gbogbo agbára Sátánì tó ní ayé mi òní kúrò nínú ìtìjú, Olúwa dìde, fi ògo bò mí. Olúwa fi ẹwà bò ayé mi, mú ẹ̀gàkà, mú ẹ̀tẹ̀ kúrò lọ́rùn bá ṣètàyà orúkọ Jésù. Mazike tolókàtàyà, orúkọ Jésù, kọ́lọ́run kó mú kúrò. Olúwa mú kúrò. Ó máa ṣe tòlíàbà, ó máa sọ tòlígàbà, máa ṣe kẹtàlíà, ó máa sátàlíà. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Ó tẹ̀jẹ̀rẹ́ alágbára, ó tẹ̀jẹ̀rẹ́ Jésù mi. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀rẹ́ ní gbòòrò. Bàbá ro tẹ̀jẹ̀rẹ́ alágbára, ro tẹ̀jẹ̀rẹ́ Jésù mi. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Tẹ̀jẹ̀rẹ́ ìgbòòrò. Mo ní jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀, Ọlọ́run ìyanu, máa jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára, Olódùmarè, jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, Ọlọ́run ìyanu, máa jẹ́wọ́ agbára rẹ̀. Mo ní jẹ́wọ́ agbára, bàbá Olódùmarè ńlá, mo ní jẹ́wọ́ agbára rẹ̀. Ẹlẹ́dàá ìpè, mo ní jẹ́wọ́ agbára. Ọlọ́run, jẹ́wọ́ agbára. Olódùmarè, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, máa jẹ́wọ́ agbára rẹ̀. Mo ní jẹ́wọ́ agbára káyé rí, jẹ́wọ́ agbára ọ̀rẹ́ rí. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀ sẹ́. Olódùmarè, jẹ́wọ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ó porúkọ Jésù. Ẹ̀gàn mi láyé, Olúwa mú kúrò. Ìṣòro ayé mi lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ohun tó ń dojú ti ayé mi lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ohun tó dojú ti iṣẹ́ àwọn ọmọ mi lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ohun tó dojú ti ayé mi, Olúwa mú kúrò. Ohun tó dojú ti iṣẹ́ mi, Olúwa mú kúrò. Ní orúkọ Jésù, ohun tó dojú ti ọ̀nà mi, Olúwa mú kúrò. Ohun ìtìjú, ohun ẹ̀gàn tó jẹ́ kí n tẹ́gbẹ́, ohun ẹ̀gàn lórúkọ Jésù tó jẹ́ kí n bẹ́gbẹ́ jọ, ohun ẹ̀gàn lórúkọ Jésù tó jẹ́ kí n déyàn, ohun ẹ̀gàn tí ń bẹnu ayé mi ní orúkọ Jésù tó jẹ́ kí n pọ̀ sí, ohun ẹ̀gàn tí orúkọ Jésù tí ayé náwó sí lórí ayé mi. Ẹ wò ó, ti wà ń bẹ́ lájọ yẹn. Ọkọ kò rí, ọmọ kò bí, iṣẹ́ kò rí, ìwé ìgbélú ó kàn ń bá nǹkan, ó kàn yí bí odó ń bẹ̀ ni. Ó pọ̀ orúkọ Jésù, mùkúrà bàtíríà. Ohun ẹ̀gàn tí ayé ń tọ́ka sínú ayé mi, Olúwa mú kúrò. Ohun ẹ̀gàn tí ayé màmá mi, Olúwa mú kúrò. Olúwa sọ ẹ̀gàn dògo. Orúkọ Jésù, ohun ẹ̀gàn tí ayé mọ̀mọ́ àpò òlọ́kọ, ohun ẹ̀gàn tí ayé mọ̀mọ́ àpò òlọ́mọ, ní orúkọ Jésù, pé ò níṣẹ́, pé ò níwèé gbèlú, ní orúkọ Jésù, Olúwa sọ ẹ̀gàn mi di ògo.
Olúwa, yí ayé mi padà. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó sọ ẹ̀gàn ẹ dògo. Ohun tí ayé ń tọ́ka sí lórí ayé mi pé mi lè ṣe, ohun ayé ń tọ́ka sí pé mi ní, ohun ayé ń tọ́ka sí pé mi lè dà, ohun ayé ń tọ́ka sí pé mi lè dé, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yànda rẹ̀ fún mi. Ẹ fún mi ṣe láyé o. Ní orúkọ Jésù, ó yẹ fún mi ṣe. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ṣe. Ohun tí ayé ń tọ́ka sí, pàwọ́rẹ́ pàwọ́rẹ́ sí dàkàrà maori peori ka pàwọ́rẹ́ sí kàpáyà bẹ́ẹ̀ kó orúkọ Jésù mi tó wáyé. Ohun tí ayé ń tọ́ka sí lórí ayé mi pé mi lè dà ṣe láyé, ohun tí ayé ń tọ́ka sí nínú ayé mi lórúkọ Jésù pé mi ní, Olúwa, sọ ẹ̀gún ayé mi di ògo lónìí. Orúkọ Jésù yẹn mi kò orúkọ Jésù yẹn bí alágbára alágbára rí èmi ò pa ó ṣàkàpà. Ohun ẹ̀gàn tí ayé ń tọ́ka sí lórúkọ Jésù, ohun tí ọ̀rẹ́ ń tọ́ka sínú ayé mi o, ohun tí ẹbí ń tọ́ka sínú ayé mi, Olúwa, sọ ẹ̀gàn ayé mi di ògo. Ó ma wúra pàwọ́rẹ́ ká ó síra kàpá. Orúkọ Jésù yẹn dára mi tó wáyé. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rọ ìwọ tó ti share fídíò ẹ mẹ́kọ̀ọ́ share fídíò yẹn. Ìwọ tó bá ti pèèyàn wọnú àdúrà yìí, tí máa sọ pé pèèyàn tí pèèyàn wọlé ni pé o ò tí tẹ bọ́tì pé share yẹn bẹ́ẹ̀ kò ṣe. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì láti sọ fún ọmọ ẹnìkejì kó wánú àdúrà yìí. Ó ṣe pàtàkì láti ṣe fún ọmọ ẹnìkejì láti gbàdúrà. Ẹ kẹ́ fi sọ bẹ́ẹ̀. Ó ṣe pàtàkì fún ọmọ ẹnìkejì láti gbàdúrà. Ohun tá a ṣe nínú àdúrà, ohun tá a ṣe lọ́wọ́, à ń gbàdúrà ni. So ó ṣe pàtàkì láti sọ fún ọmọ ẹnìkejì ká gbàdúrà. Ó porúkọ Jésù, àníṣe Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Ayé mà kó lọ́mọ o. Wúrà báyìí sàkàlẹ̀bà. Ayé mà kó mi lọ́kọ. Ayé mà kó mi níwèé gbèlúṣẹ́. Àjọ tí mo ti wà lùi, mi lè jáde, mi lè ṣe kankan. Iṣẹ́ gidi mi wọ́n gbàgbà iṣẹ́ wọ́n ṣá fi iṣẹ́ yẹn lọ, ò fẹ́ ṣe. Aṣá nídìí. Ó porúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pátágbára, àníṣe sọ ẹ̀gàn ayé mi di ògo. Mú ohun tí ayé màmá mi, ohun tí ayé màmá mi, ó kò tàlíà kó tàlíà gàba. Ayé mi ò gbúdọ̀ wà báyìí mọ́. Ayé mi ò gbúdọ̀ dínkù rẹ̀tẹ̀. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ wà nípò ẹrú, mi gbúdọ̀ wà nípò ẹ̀yìn màláyé. Ipò ìtìjú láti fi ayé mi lẹ̀. Àrọ́mọ bí mi lórúkọ báwo sàdáríà, àrọ́mọ bí mi lórúkọ Jésù dá kó wọlé. Àìrọ́kọ mi lórúkọ Jésù kó dohun ìgbàgbé. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù ń tẹ́ yọ ayé mi lẹ́nu, tẹ́ yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, lórúkọ Jésù, ogun náà kó ṣẹ. Ah, màá fàtàlíà. Èèyàn kà tó gbé náà rù tó ń finá jó mi, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun. Èèyàn kà tó gbé iná rù tó ń finá jó mi, ọmọ Ọlọ́run, gbàdúrà. Èèyàn kà tó gbé iná rù, ó gbé iná rù, ó sì finá jó ọ ní orúkọ Jésù. Èèyàn kà tó gbé iná sí orí tó ń finá jó mi, ó mà ó ra pàwọ́ síra. Èèyàn kà tó fẹ́ kí n lo ayé mi nù nira, èèyàn kà tó fẹ́ kó nu ayé, kó fẹ́ kí n lo ayé mi ní ìtìjú, Olúwa ṣẹ́ lógun lónìí. Olúwa ṣẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dá kó ogun mi kó ṣẹ́ dànù. Ó dá kó ogun ayé mi kó ṣẹ́. Ó dá kó orúkọ Jésù kó ogun iṣẹ́ mi kó ṣẹ́. Ó dá kó ogun ayé mi kó wọlẹ̀. Màtàlíàbà kó ṣàtòlíàbà. Ọlọ́run, gbàdúrà, kó bá ti bọ́ lọ́wọ́ ogun, èrè yẹn dé. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, ayọ̀ dénú ayé rẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, lórúkọ ọ̀nà ńlá. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, ìyanu ṣẹlẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun, orí tiẹ̀ ṣe. Ọlọ́run, orúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi, Ọlọ́run tó pọ̀ ní pàjágbára, maura pauli sira pauli da rí pauli káwọ́ sira bá, ní orúkọ Jésù, ti ayé màmá ayé mi lónìí, ó dẹ́ kó dóhun ìgbàgbé. Ogun mi kó dóhun ìgbàgbé ní orúkọ Jésù. Àrọ́mọ bí mi kó dóhun ìgbàgbé. Àìrọ́kọ mi kó dóhun ìgbàgbé. Àìríṣẹ́ṣe kó dóhun ìgbàgbé. Àìrọ́nà kó dóhun ìgbàgbé. Agbógun dúró, amógun dání, ní orúkọ Jésù lórí ayé mi o. Agbógun dúró, amógun dání, ẹni tó fẹ́ kógun rẹ kó lọ, ẹni tó fẹ́ kógun rẹ kó ṣẹ́, agbógun dúró, amógun dání lórí ayé mi, Olúwa nà á ó ní orúkọ Jésù. Pàṣẹ ọ̀run ní orúkọ Jésù, Olúwa jalọ́rẹ́ torí ọ̀rọ̀ mi sẹ́. Agbógun dání, amógun dúró, èyí tí fogun jáṣẹ́ mi, èyí tí fogun jáyé mi o, èyí tó fẹ́ kó rere kó jọ fún mi, èyí tó fẹ́ kí ìgbọ̀ tó kó wọlé, ẹni tó ti pinnu mọ́ òkùnkùn tó ní pé mi ní lọ́sẹ̀, Ọlọ́run, orúkọ Jésù, ní àṣálẹ́ kó bọ́ lọ́wọ́ ogun náà.
Ó yá, ó yá, Ọlọ́run tó lè mú mi bọ́ lọ́wọ́ ogun, gbà mí. Orúkọ Jésù. Ọlọ́run tó lè mú ọ lọ́wọ́ ogun, mú kó o pè é. Ọlọ́run tó lè ṣẹ́gun fún ọ, kó o pè é. Olúwa, jẹ́ kí ìdè mi kó já dànù. Laprado kó pa ó ṣàtàlíàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. What is all this? Ó bá béèrè dáadáa ni, ẹ bá kò yí ọ ni. A ó pọ orúkọ Jésù. Ọlọ́run, fún mi ní òmìnira lónìí. Ọlọ́run, fún mi ní òmìnira. Ọlọ́run, fún mi ní òmìnira. Máa pa ó ṣàtọ́lì kàpá orí bàṣáìdà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa jó lára, a tún máa fara ẹ̀ ṣeré. Àánú mi ṣe ọ́. Ó porúkọ Jésù. Máa fúradọ́ tẹ̀lé kàpá. Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa, fún mi ní òmìnira sẹ́ẹ̀. Òmìnira máa ó ṣàdó kàpá kàpá yàrá. Orúkọ Jésù, ayé mi gbà ní orúkọ Jésù. Ai makari sida bore pauri kaida mesodi prodaka prodaka pau saida mauli piori kali sida kalia wa ili pauri pauri sida kalia. Oya, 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 oya. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó béèrè béèrè yẹn, kò yẹ kí n dẹ lóhùn, ṣùgbọ́n ò bá múra dáadáa kúrò, láìpẹ́ wọn á dalẹ̀. Èèyàn kan tó sọ pé "What is all this?" yẹn, láìpẹ́ wọn á dalẹ̀. Kọ́lẹ̀ mo sọ fún ẹ, wọn á dalẹ̀. Wà á mọ̀ pé what is all this is this. Hallelujah. Láìpẹ́ láì wà á kúkú rí. Ai màkàí sídà kórè àdá. Ọ̀pọ̀ orúkọ Jésù, Olúwa, mú mi bọ́ ní ọwọ́ ogun. Ayé mi yóò bọ́ o. Ayé àwọn ọmọ mi yóò bọ́, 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 yóò bọ́ lónìí. Ayé ọmọ mi yóò bọ́. Lọ́wọ́ agbá tó gbógun dúró, lọ́wọ́ agbá tó gbógun mú, lọ́wọ́ èèyàn tí ń fa ògo sẹ́yìn, lọ́wọ́ èèyàn tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ, lọ́wọ́ èèyàn tí ò fẹ́ kí n rí tèmi ṣiṣẹ́. Ayi káì sáyà rúkàpálù sídàgàbà. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà yé mi. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà yé àwọn ọmọ mi. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà ṣẹ́ mi. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà àrìn àjò mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Ẹni tọ́lọ́run gbà ló ń gbàdú sílẹ̀ o. Àbẹ tó o bá mọ̀ pa ayé ń bẹ, ẹ ń bá nípa ayé òsì, wọ́n fa ayé hàn án. Ó wá ràn mí lọ́wọ́, Olódùmarè ṣẹ́ mo ní wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde lórí ayé mi. Bàbá, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run ńlá, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run oníwà, ràn ayé mi lọ́wọ́. Bàbá mi máa ń wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá mi ó wá olúwa, Olódùmarè ńlá, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run oníwà, ràn iṣẹ́ mi lọ́wọ́. Oníwà, ràn ilé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run tó pọ̀ ní pátágbára, ràn mí lọ́wọ́. Ọlọ́run, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run tó pọ̀, mo ní wá ràn ayé mi lọ́wọ́. Mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá mi máa wá Gbogbo èèyàn tó fi ayé mi ṣe ìjókòó, kò tẹ̀ ń ṣe pé ayé ẹnìkan, ẹni tó fi ọ́ ṣe ìjókòó, ẹni tó jókòó lé ọ lórí, kò tiẹ̀ bá yí ẹ, ìwọ gan, ẹni tó mú ọ, ìwọ gan tó mú ọ, tó jókòó lé ìwọ, ẹni tó bá jókòó lé, báà lẹni ẹ fẹ́ ṣe ìṣẹ̀fẹ́ kọ́kọ́ míná ẹ̀tẹ̀ kàtí kàkà wò ó. Ẹni tó ń jókòó lé lórí, tó ń jókòó lé ẹni ẹ lórí, tó ń jókòó, báà lẹni ẹ fẹ́ mí? Kò lè mí, kò lè mí, kò lè gbápá, kò lè gbé nǹkan kan, tàbí kò fẹ́ kó lọ́nu. Ẹ tó jókòó lé mi, èèyàn tó fi mí ṣe ìjókòó, èèyàn tó fi ayé rẹ, tó fi ìwọ gangan, tó jókòó lé ọ, agbára tó jókòó lé ọ, agbára tó jókòó lé ayé mi, èèyàn kà tó jókòó lé mi, Olúwa nà dìde nínú agbára rẹ. Olúwa nà ní òru èní, ilẹ̀ tó mọ́, Olúwa nà ó wà áyì síra kúrò báyìí káyì síra wọ́n kò pèrè kò pra síra kiri pàwọ́ káyà mẹ́kọ̀ gbórúkọ Jésù sẹ́. Ẹni tó jókòó lé ọ, ẹni tó jókòó lé ayé rẹ, ẹni tó jókòó lé ọmọ rẹ, Olúwa nà fún mi. Olúwa nà, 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 Olúwa nà. Gbé dìde, Olúwa ṣí nídìí. Ó ti sọ̀rọ̀ ẹ̀dọ̀kìnú ayé rẹ ni òrùka pàwọ́ síra. Olúwa ṣí nídìí pẹ̀lú iná lónìí. Olúwa ṣí nídìí pẹ̀lú iná lónìí. Olúwa ṣí nídìí ní orúkọ Jésù. Olúwa ṣí nídìí. Ẹni tó jókòó lé ayé mi, ẹni tó jókòó lé ayé àwọn ọmọ mi, ẹni tó jókòó lé iṣẹ́ mi, ẹni tó jókòó lé ògo mi, ẹni tó jókòó lé ìrìn àjò mi, ẹni tó jókòó lé mi, ẹni tó jókòó lé ayé mi, ẹni tó jókòó lé iṣẹ́ mi, ẹni tó jókòó lé ìrìn àjò mi, Olúwa bá mi ṣí nídìí orúkọ Jésù. Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé, Olúwa lé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà fẹ́ tí wà nú àdúrà yìí, ẹ̀mí ìkíyèsára. Ìyẹn kan mo béèrè fún ọ, ẹ̀mí ìkíyèsára, kọ́lọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ẹ̀mí láti mọ̀, ẹ̀mí ìṣílójú, ẹ̀mí tí ó ṣí ọ lójú láti mọ tó ń bọ̀, ẹ̀mí Ọlọ́run tó bà lé ayé láti mọ tó ń dúró wájú rẹ. Ai kó pa ó kápáyà lórúkọ Jésù, kó bà lé ẹ lónìí. Ó yá, gba orí ọ̀fẹ́ yẹn, gbàgbá yẹn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ànísẹ́nu àdúrà yìí, Olúwa fún mi tèmi, má jẹ́ ń dìrò wá bẹ́ẹ̀, má jẹ́ ń dìrò lọ bẹ́ẹ̀. Olúwa, má jẹ́ ń di wá bẹ́ẹ̀, má jẹ́ ń di lọ bẹ́ẹ̀. Olúwa, yanjú ọ̀rọ̀ tèmi, ṣẹ́jẹ́ rí tèmi ṣe. Má jẹ́ ń wá lásán, Olódùmarè, má jẹ́ ń kígbe lásán. Àdúrà mi jó gbà. Àmẹ́ kó porúkọ Jésù. Àdúrà mi jó gbàṣẹ́. Mo porúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Olúwa, fún mi tèmi ṣẹ́. Olúwa, sọ mí dènìyàn. Olúwa, sọ ayé mi dènìyàn. Olúwa, sọ mí dènìyàn sẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó fọ́ ń tì ọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ. Jẹ́ ká dúrà mi gbà, Olúwa. Mo ní jẹ́ ká dúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká dúrà mi gbà, Olúwa. Bàbá, jẹ́ ká dúrà mi gbà, Olúwa. Ọlọ́run, jẹ́ ká dúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí. Jẹ́ ká dúrà mi gbà, Olúwa. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọmọ kìnìún á máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n, àwọn tó gbẹ̀kọ́ Olúwa yóò ṣàlàyé olùgbéra. Mo ní máa jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ ká dúrà mi gbà, Olúwa. Ọlọ́run ó jẹ́ ká dúrà mi gbà, Olúwa.
Ẹ̀ríṣẹ́ má jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Bàbá, jẹ́ kàdúrà mi gbà. Olúwa, oníṣẹ́ má jẹ́ kí Èṣù fìyà jẹ mí. Jẹ́ kàdúrà mi gbà. Olúwa. Fẹ́ kó bí ohun tó fẹ́ níwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Níbo ló fẹ́ kọ́lọ́run ti yọjú sí ọ̀rọ̀ rẹ? Kí ló gbé wá ń gbé Ọlọ́run tí ò fẹ́ gbé lọ? Kí ló fẹ́ gbà lọ níwájú rẹ̀? Gbogbo agbára tí ń fi èéfín sórí ayé rẹ̀, èéfín dúdú. Gbogbo àdúrà fún ẹni tí ń fi èéfín dúdú sórí ayé rẹ̀, agbára náà kó ṣègbé. Gbogbo agbára tó sọ ayé rẹ̀ di èéfín tí ń fẹ́ lọ, gbogbo agbára tí sọ ògo rẹ̀ di èéfín tí ń fẹ́ lọ, ní orúkọ Jésù, rapa ó kàpáàlù sídàkà, agbára náà kó ṣègbé. Ọmọ Ọlọ́run, ò bá lanu rẹ kó bẹ ohun tó fẹ́ wájú Ọlọ́run. Ọlọ́run, má jẹ́ kí èṣù tó fìyà jẹ mí sẹ́. Ní orúkọ Jésù, ìyanu tó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé mi ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Ohun tí mo ń gbà ládùúgbà lórúkọ Jésù, yàǹda rẹ̀ fún mi. Kí lọ́lọ́run yóò lè ṣe? Kí lọ́lọ́run yóò lè dá sí? Níbo ni ò lè tọwọ́ bọ̀ nínú ayé rẹ? Gbàdúrà kó tọwọ́ bọ̀ ayé rẹ, kí ayé rẹ kó gba ìyanu. Gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó lànà àbáyọ fún ọ. Gbàdúrà kọ́lọ́run kó fún ọ tiẹ̀, kó orí tiẹ̀ ṣiṣẹ́. Gbàdúrà sẹ́ màúrà pàó kàpáó síra. Ó bá porúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó fún ọ tiẹ̀ sẹ́, kó orí tiẹ̀ ṣe. Mo ní kí àdúrà rẹ kó gbà ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ lórí ayé rẹ ní orúkọ Jésù. Kí abániṣe kó bá ṣe, kí aláṣeyọrí kórúkọ Jésù kó ṣe ti aláṣeyọrí, kí aláṣegbé òde ọ̀run kó ṣe ti aláṣegbé. Ojú ò gbúdọ̀ tì mí. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, ayé ò gbúdọ̀ kẹ́gàn mi, ayé ò gbúdọ̀ bèèrè Ọlọ́run mi dà. Orúkọ Jésù, Olúwa ṣe tèmi láwùjọ àwọn èèyàn. Lórúkọ Jésù, Olúwa dá mi lóhùn ní orúkọ láwùjọ rẹ. Lórúkọ Jésù, Olúwa gbé mi lékè. Orúkọ Jésù, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, mú mi kọjá lọ́wọ́ ní orí mi. Olúwa, mú mi kọjá lọ ní ayọ̀ mi sẹ́. Ajínigbé má jòjì tèmi gbé má. Olúwa, jẹ́ kí n mọ̀ kí mo rí ọ. Ọmọ Ọlọ́run, èèyàn kọ́ ló tọ̀ wá, ó tọ̀ mí, èmi kò sí ní mo lè ṣe fún yín. Olúwa, jẹ́ kí ayé mi mọ̀ pé ó rí ọ. Olórúkọ Jésù, jẹ́ kí ayé mi kó mọ̀ pé Olúwa sọ mí di ènìyàn láyé. Olúwa sọ mí di èèyàn, jẹ́ ń jẹ́ èèyàn. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ ọ́ di èèyàn. Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ ní orúkọ Jésù. Kí ayé rẹ àwùkà pa kó má sunkún mọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń kẹ́gàn rẹ, gbogbo agbára tí ń fi ọ́ sí yẹ̀yẹ́, ìyà rẹ kó dópin, ẹ̀gàn rẹ kó dópin lónìí ní orúkọ Jésù. Èyí tó gbà níwájú Ọlọ́run kó gbà. Èyí tó wí lórúkọ Jésù kó ṣẹlẹ̀. Èyí tó sọ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ẹ̀gàn kó di ògo, ìbànújẹ́ rẹ kó wá sópin. Ọlọ́run, ṣe ìyanu ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, dá àwọn èèyàn yìí lóhùn. Olúwa, gbọ́ ohùn ẹkún wọn. Olúwa, ṣe fún wọn. Mba ó ṣàwúrà pàwọ́rì káyà lè ali pura pẹ́ọ́rì síkà pàlìyà wa elpa ori sika ori peori katalia le prodaka fle doside me uro peoli kari pauri sirkipa maluke repa ushadali ke prodabo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ló ti rí bẹ́ẹ̀ fún ọ sẹ́. Mo ló ti rí bẹ́ẹ̀ fún ọ gẹ́gẹ́ bó ti wí. Ọlọ́run ọ̀run dá ọ lóhùn, àdúrà rẹ gbà. Èèyàn kejì ẹkún tó ń pọ̀ lórúkọ òsẹ́kún mọ́ lórúkọ Jésù. Aṣígbà ayọ̀ fún ayé rẹ sẹ́ lórúkọ Jésù. Gbàgbà tó di ayé rẹ mọ́lẹ̀ lórúkọ agbára náà já dànù. Mo gbàdúrà fún èèyàn kan lórúkọ Jésù, ohun ògo kó farahàn. Ohun tó gbà ní àdúrà lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Mo ní kó wá fún ọ, mo ní kó rí ṣe. O ò ní gbàgbànú àdúrà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ kó gbómi ẹ sókè. Ọlọ́run, mo yá omi ìsún agbá Ọlọ́run kó wọnú mi lọ. Agbára ìwòsàn kó wọnú mi lọ, kó mú lára dá, kó wòsàn, kó tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ mo gẹ́gẹ́ mo ti sọ, mo ní lágbára Ọlọ́run, Lákòókò tí mo wà níbí náà, a máa ní àdúrà tá a gbà. Ó wá lè jẹ́ á jẹ́ ìṣòro fún àwọn tó wà ní Amẹ́ríkà. Ṣùgbọ́n ẹ̀yin tí wà ní Nàìjíríà tàbí Europe, á jẹ́ bí ọwọ́ àárọ̀. Á kàn jẹ́ bí ọwọ́ àárọ̀. Àdúrà Yorùbá, ó lè jẹ́ tí òyìnbó náà láàárọ̀. A kàn máa sáré wá láti sáré gbà á. Ìyanu á sì ṣẹlẹ̀. Ògo Ọlọ́run á sì farahàn nínú ayé ẹ̀. Mọ̀ pé àdúrà sì tẹ̀síwájú ní Saturday. Lágbára Ọlọ́run. And also lálẹ́ yìí lédè òyìnbó, English. Hallelujah. It has to be in the night. Maybe it's going to be like what time? It's going to be like, if it's going to be 6 around, maybe around something like around 7 here in Europe time. So it's going to be around 11, something like that. Let me just look at the time. It's going to be early, early time in the morning here in Europe, like early morning prayer. It's going to be early morning prayer, like the one that we used to do, like 6 o'clock before 11. So àdúrà Yorùbá a lè gbà wọ́n pé ìyanu á sì ṣẹlẹ̀. What time in London? It's going to be in the morning, 6, 7 or 6. Ẹ ṣàkókò lẹ̀ máa jẹ́ ká gbọ́. Hallelujah. Ní Saturday máa jẹ́ ká mọ̀. Hallelujah. Ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé wa, ògo Ọlọ́run á sì farahàn. Mo gbàdúrà fún wọn lórúkọ Jésù, ògo Ọlọ́run kó fara gbogbo ẹ tẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lórúkọ Jésù, kọ́lọ́run kó ràn ayé ẹ lọ́wọ́. Mo pa ní àṣẹ ni. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, lórúkọ Jésù, mo ní kó ràn ayé ẹ lọ́wọ́. Tó bá gbé iṣẹ́ Ọlọ́run ló ràn lọ́wọ́. Ai màkáì sídàbò, mo pa ní àṣẹ lónìí. Mo ní Ọlọ́run náà lórúkọ Jésù kó wá ràn ẹ́ lọ́wọ́. Lórúkọ Jésù, iṣẹ́ Ọlọ́run ló ràn lọ́wọ́, iṣẹ́ Ọlọ́run ló gbéga. Mo ní Ọlọ́run tó gbé iṣẹ́ rẹ̀ ga yẹn, ní orúkọ Jésù, kó gbé ayé rẹ̀ ga. Ayé rẹ̀ fọhùn láwùjọ o. Lórúkọ Jésù, orí tí ẹ ṣe, ìyanu ṣẹlẹ̀, ògo Ọlọ́run sì farahàn. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Can be a blessing. Go on our website, fcministry.org. And also, if you want to be a blessing to support the work of God, to be able to broadcast, nígbà tí mo wà níbí ní, like maybe you want to help on the internet, you want to help on the card, I mean the phone line, or whatever you think you want to do, you can still do it. You can do it in Nigeria, Naira, you can do whatever you want to do. O lè ra káàdì déédéé náà ni, kò sóhun tó kéré jù, kò sóhun tó pọ̀ jù láti broadcast kìíní, láti make it alive. Wọ́n pé ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ. Ẹnìkan, ìgbéga ń bọ̀ fún ẹ lẹ́nu iṣẹ́ ẹ. Ẹnìkan, ìgbéga ń bọ̀ fún ẹ lẹ́nu iṣẹ́ ẹ. Ìgbéga ń bọ̀ fún ẹ lẹ́nu iṣẹ́ ẹ. Ìgbéga ń bọ̀ lẹ́nu iṣẹ́. Wọ́n á gbàdúrà, gbogbo agbára dínà orúkọ Jésù, kọ́lọ́run kó ìgbéga yẹn kó tó ọ lọ́wọ́. Ìgbéga yẹn kó dé báyìí. Mo gbàdúrà, èèyàn kan, ìgbéga ń bọ̀ lẹ́nu iṣẹ́. Ìgbéga, ìgbéga, ìgbéga. Ẹnìkan wà nínú àdúrà, Olúwa fẹ́ mú ọ rìnrìn àjò. Ibi tó wà, Ọlọ́run fẹ́ mú ọ rìnrìn àjò. Ó fẹ́ iṣẹ́ náà yóò máa mú ọ rìnrìn àjò yẹn. Yóò fẹ́ mú ọ rìnrìn àjò. Ẹni tó wá ń di ẹ lọ́wọ́ tó ní kò ní kò ṣiṣẹ́, kọ́lọ́run kó mú kúrò wájú ẹ. Ẹni tó ní kó wọn kó má forúkọ ẹ sí. Ai mọ̀ kó báyìí sí ẹ̀ka ìyá. Ẹni tó ní kó má forúkọ ẹ sí, kọ́lọ́run kó palẹ̀ ẹ̀ mọ́, kọ́lọ́run tẹ̀ tó wá lò ó, òun gangan kó ẹ, kọ́lọ́run wá bá ọkàn ẹ sọ̀rọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe. Ìwé ìgbélú ẹ kó dé, kó tó ẹ lọ́wọ́ lórúkọ Jésù, kó rí gbà. Mo ní kó rí gbà, kó rí gbà, kó rí gbà lọ́dún yìí lórúkọ Jésù. Ní ọdún yìí lórúkọ, kó ṣègbéyàwó, kó rí ọkọ tiẹ̀, kó rí ọkọ tiẹ̀, kó rí ọkọ tiẹ̀, kó rí ọkọ tiẹ̀, kó rí ọmọ gbẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. My number in Nigeria, you can call my number in America, 240-593-2570. You can still call my number in America. I will pick it up here. And if those that you have called, if you are calling from Nigeria, and because I know some people call from Nigeria, I don't know it of it. Let me just try to give to you. My number in Nigeria is 08149 13093. 08149513093. But you can still call my American number. I'll pick it up. Hallelujah. So you can still, but those that if you are in Nigeria, you can call me here, but you can call my number there. I'll pick it up here. Yẹ ká ṣe ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́tò Ọlọ́run kó máa bẹ́ẹ̀ lọ. Lórúkọ Jésù, mo bá ogun ojú àlá wí. Èèyàn tí ń bá ọjà lójú àlá, ajínigbé ènìyàn lórúkọ Jésù tí ń yọ ẹlẹ́nu lójú àlá, ogun ojú àlá, ọ̀pọ̀lọpọ̀ wọn ní dámú lójú ayé. Ẹni tí ń bá ọjà tó bá fún ní kúkú kan lójú ẹsẹ̀ yóò yí kọ́lí, ṣùgbọ́n mọ̀ pé àwọn ò lè bọ́ ọjà lójú ayé, ṣùgbọ́n wọn ní agbára tí wọ́n ń bọ́ ọjà lójú àlá. Ẹ ò ó mú orúkọ Jésù rípa ó ṣàìdá gbogbo agbára tí ń yọjú sí ọ lójú àlá, èèyàn kàtí ń fojú àlá bá ọjà, ní orúkọ Jésù, kọ́lọ́run kó ṣí lọ́wọ́ ṣẹ́ lónìí. Wọ́n á béèrè fún agbára Ọlọ́run lórí ayé tiẹ̀. Ìwọ di alágbára lójú àlá lórúkọ Jésù, kó fọhùn ìṣẹ́gun jáde lójú àlá lórúkọ Jésù, kó di aṣẹ́gun. Agbára ẹ̀ má kó balẹ̀ ọ́, agbára ẹ̀ má kó balẹ̀ ọ́, agbára ẹ̀ má kó balẹ̀ ọ́. Ogun ojú àlá ṣẹ́, ogun ojú àlá ṣẹ́, ogun ojú àlá ṣẹ́. Ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ìdè mi já o. Oore ọ̀fẹ́ Jésù Kristi, ìfẹ́ mọ́tò Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó má bá ọ gbé. O ti rí tiẹ̀ ṣe, ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ. Ìdè mi já o, hallelujah, mo dé lé ayọ̀. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀. Àdúrà ṣì wà lálẹ́ o lédè ìbò. Facebook lè máa are on, but Showers of Blessing lè wà on. American number sir 240-593-2570, 240-593-2570, 240-593-2570. God bless you. Bye bye. Àdúrà alẹ́ ṣì wà lórí Showers of Blessing and lórí fóònù nìkan ni o. God bless you. God bless you.